Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Ẹ káalẹ́ mà. Ẹ lẹ́ mà.
Kò tí ẹ̀ yé mi náà.
Kí ni àṣírí ẹwà yín?
Àṣírí láṣìírí kan bàbàrà bàbàrà ju ìdùnnú lọ. Oúnjẹ ìdùnnú ló ń jẹ àgbà. Mo dẹ̀ ń rí dùnnú lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. So gbogbo wọn ló ń dùn mí nínú. Lọ́wọ́ á dẹ̀ bá mi dùn wọn nú.
Alhamdulilayi, hallelujah. Ìdùnnú yẹn náà jẹ́ bá yín kalẹ̀ àti gbogbo wa. Kí lorúkọ yín mà?
Ẹ Mọ́rẹ́nikẹ́ Aláùsá Sulaimon tí gbogbo ayé mọ̀ sí Màmá Ereko.
Màmá.
Màmá Ereko.
Nítorí ọmọ yín Kẹ́mi Àfọlábí lẹ ṣe wá síbí ìbà ilé ni.
Ah, torí ẹ̀ ni mo ṣe wá. Kẹ́mi Àfọlábí ọmọ ni o. Wàláì ọmọ sí á ní ó ṣá prapra.
Bẹ́ẹ̀ ni ó ṣàpra.
Ó tún ṣá propro.
Ẹ lẹ́ mà. Ṣé ẹ kópa nínú iṣẹ́ Modòrìṣà yìí?
Mi kópa nù ẹ̀, àmọ́ mo gbókìkí ẹ̀. Gbogbo àwọn irinṣẹ́ tí wọ́n fi yà á ọ̀sẹ̀ díẹ̀ àárí. Èmi náà gbà pé ẹ ẹ.
Iṣẹ́ yẹn. Wọ́n dẹ̀ wá ní àwọn obìnrin tí ń gbàjọba. Ṣé ẹ agree pẹ̀lú yẹn nínú iṣẹ́ yìí?
Ẹ mọ̀ pé nǹkan tí èèyàn ò bá rí kò dáa kí ó dùn lẹ́nu ẹ̀ púpọ̀ jù. Nǹkan tí mo kàn mọ̀ ni pé Kẹ́mi kì í ṣèṣà. Èmi pàápàá iṣẹ́ tí ò bá ní kíní mi báyọ̀ sọ pé ó gbà, àmọ́ ṣe ìjà
Àwọn èèyàn arọ́gbọ́n kọ́ bẹ̀.
Rẹpẹtẹ.
Lágbára Ọlọ́run. Kí lẹ lè sọ fún gbogbo àwọn olólùfẹ́ yín all over the world, gbogbo àgbáyé?
Wípé
Wọ́n ṣe o, wọ́n kò fẹ́ yín o, torí àwọn èèyàn nífẹ̀ẹ́ yín, wọ́n nífẹ̀ẹ́ láti máa wo iṣẹ́ yín. Ẹ̀fẹ́rẹ́ nìkan tèmi ti gbọ́ pé ìyá yìí ò tiẹ̀ fẹ́ dàgbà. Ó ṣe wá ń ṣàpro ní gbogbo ìgbà, tó tún wá ṣàpra.
Ẹ̀yin olólùfẹ́ mi lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, mo ń dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Inú mi ń dùn sí yín nítorí pé ẹ fìfẹ́ hàn sí mi. Mo dẹ̀ bẹ̀ Ọlọ́run pé kí Ọlọ́run kó bá mi nawọ́ ìfẹ́ sí yín, kí ẹ rí ìdùnnú Olúwa gbà, kẹ́ rí àánú Ọlọ́run gbà, oore tó máa bọ̀ tánú jẹ́ kọ́ lọ́ọ́ bá mi ṣe fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá.
Ẹ ṣe bùà. Ẹ ṣe ma. God bless you, ma. Ẹ ṣe ma. Ẹ ma. You're looking very beautiful, ma.
Thank you very much.
Ah, kí làṣírí ẹwà yín náà?
Ọlọ́run náà ni.
Ṣé mo bá màmá Aláùsá sọ̀rọ̀ nsìn, mo ní wọ́n look younger. Gbogbo àwọn èèyàn kan, ah, kí ló wà ń bẹ̀ gan? Ẹ ṣàlàyé fún mi. Kẹ́mi náà lè máa ṣàpín ẹ̀mọ́ rẹ̀ mà.
Ìfọ̀kànbalẹ̀ ni àtọlọ́run ọba.
Nítorí ọmọ yín lẹ ṣe wà níbí, nítorí ọmọ yín, àbúrò yín, èèyàn yín.
Bẹ́ẹ̀ni.
Kẹ́mi Àfọlábí.
Kẹ́mi Àfọlábí, Bẹ́ẹ̀ni.
Modòrìṣà. Ṣé kópa nínú eré náà?
Ah, èmi gangan ni ìyá ẹ̀ ni Modòrìṣà nínú ẹ̀. Èmi gangan ni mo ṣe ya Kẹ́mi Àfọlábí nínú Modòrìṣà. Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ní àwọn obìnrin ti gbàjọba nínú Modòrìṣà.
Bẹ́ẹ̀ni.
Àwọn àmọ̀ bóyá máa gbàjọba lówó.
Àwọn obìnrin gbàjọba, láwọn ọkùnrin dànù sígbó, àwọn obìnrin la gbàjọba nínú fíìmù yẹn. Kò sí nǹkan tọkùnrin ṣe táwọn náà obìnrin tá a lè ṣe.
Ó fi hàn wá nínú fíìmù yẹn pé kò sí nǹkan tọkùnrin ṣe tóbìnrin ò lè ṣe. Bẹ́ẹ̀ ni.
Ìtumọ̀ wọ́n jẹ́ kó yé mi pé fíìmù yìí ó kọ́ obìnrin lọ́gbọ́n láti máa ṣe gẹ́gẹ́ bí obìnrin ṣe lè ṣe, kó máa gbọ́kànlé ọkùnrin, kó ìyẹn tó yìnbọn ń pè ní kó wà independent. Ṣé tòótọ́ ni mà?
Òótọ́ ni, torí pé tíyàn bá gbọ́kàn lọ́kùnrin, bẹ́ẹ̀ ni pé kíyàn gbọ́kàn lé èèyàn náà ni, èèyàn ara á máa jára wa kulẹ̀. Ṣùgbọ́n tíyàn bá gbọ́kàn lọ́run tó mọ̀ pé yes, kíní yìí òun fẹ́ ṣe, òun dẹ̀ gbọ́kàn lọ́lọ́run ọba tó dá òun, tí ò gbẹ́kẹ̀lé èèyàn, á ṣe, á dẹ̀ succeed. So òun ló wà nínú Mòdòrìṣà yẹn. Ó kàn jẹ́ pé àṣejù àwọn obìnrin, àṣejù wa tún pọ̀, àṣejù wa tún pọ̀. Kẹ́mi ó ṣọ́ àṣejù nínú Mòdòrìṣà, àtúntẹ́ náà láàsì náà ni. So bó ṣe wà nìyẹn.
Eléyìí á jẹ́ kí gbogbo èèyàn kọ́ ẹ̀kọ́ àwọn obìnrin.
Bẹ́ẹ̀ ni, àwọn obìnrin, pé kò dáa kí èèyàn máa ṣàṣejù, kò dáa kí tí ọwọ́ èèyàn bá ti tẹ̀kú dà, kò dáa kí èèyàn máa béèrè pé ikú wo ló pa bàbá èèyàn. Téèyàn bá já lọ síwájú, kó tún padà sẹ́yìn, kó bojú ẹ̀yìn pé ah, ṣé kìí ṣe pé àwọn ẹlòmíì ń bọ̀, kí kò dáa kí èèyàn máa jàjà díjú. So ó kọ́yàn lọ́gbọ́n gan-an nínú fíìmù yẹn. Bẹ́ẹ̀ ni.
Ìtumọ̀ ni pé ká túbọ̀ máa ní sùúrù ní gbogbo nǹkan, ká dẹ̀ máa farabalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé màmá mi, kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí mà?
Orúkọ mi ni Táíwò Akínwándé, tí gbogbo èèyàn mọ̀ sí Yétúndé Wùnmí.
Ó ga jù màmá mi. You are too much.
Thank you very much.
Ẹ kí lẹ ẹ sọ fún gbogbo àwọn èèyàn all over the world, kò ṣe Nàìjíríà nìkan ló ti ń gbọ́ yín báyìí, all over the world, ìfẹ́ tán ní sí yín, ẹ ṣàdúrà fún wọn.
Ẹ̀yin gbogbo olólùfẹ́ Alájà Táíwò Akínwándé, mò ń kí, mò ń ṣi fi táìmì ṣàdúrà fún yín pé Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ìfẹ́ tẹ́ ní sí wa kò ní dòbu o. Ọlọ́run Lẹ́dùnmarè àwa nífẹ̀ẹ́ yín náà jù bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa lọ. Ṣé wá nílé tẹ́ ti ń wo fíìmù wa, ilé náà ò ní dàrú. Ọwọ́ tẹ́ fi mú tẹ́ fi ń ra fíìmù wa, ọwọ́ náà ò ní kọ́ sálẹ̀ àpò. Abudi ntọ́lókun, abudi ntọ́lọ́sọ, Ọlọ́run máa bá fi ọ̀pọ̀lọpọ̀ fún yín lágbára Ọlọ́run. Ọlá láwùláwà lákùúwátà ìlà bìláì wà lílẹ̀ azim.
Ẹ ra màmá mi.
Thank you very much.
Ẹ ṣeun gan ni, ẹ ṣe gbọ́ àti
Gbà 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 TV.
Thank you so much, ma. Ẹ ṣé ma.
Àyìndé máa ṣe àyè. Ẹ máa gbé Àyìndé, Àyìndé, Àyìndé. Àyìndé wọ́n sì rí Àyìndé.
Gbogbo tó yẹ kẹ́ máa bọ̀, gbogbo àwọn ẹ̀bùn tó náà fún yín, kẹ́ bá fi pa owó, ẹ lọ sásì kọ́nà. Bismith for his donation. Bismith, our donation rather. Bismith. Not from you. Your daddy. I call your daddy to come and donate. Don't worry, I want to help. I want to sign the show. Don't worry. Àwọn tó bá ṣe wọ́n sẹ́ wá gbà, ó mọ̀ kó dájú ni. Àwọn ti gbàgbé ni.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.